Èyí lọ́wọ́ táwọn èèyàn ń kí Bíọ́lá Adébáyọ̀ sí nípa tọmọ rẹ̀, ẹ̀já gbẹ̀yìn débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tọ́. Saheed Òṣùpá olórin fújì ní ọmọ ti bọ́ síta tó sì ti fèsì ọ̀rọ̀ tó yí bóbó sórí ayélujára látàrí báwọn èèyàn ṣe ń drag ẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Sẹ́yìn náà ti gbọ́ pé Yomi Fábíyì àti Bàbá Ìjẹ̀ṣà ti fẹ́ gbé pẹ́rẹ́gì ìjà ńlá kaná látàrí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Yomi Fábíyì ti tu tókè báyìí o, tó sì ti fojú gbà. Ẹ fìdílé nǹkan ẹja jọjẹ mọ̀kúnnú ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Lórí ọ̀rọ̀ Saheed Òṣùpá, ó ti fèsì ńlá síta o. Ó dẹ̀ jẹ́ kó yé gbogbo ọmọ aráyé àtàwọn olólùfẹ́ rẹ̀ pátápátá lórí ayélujára wípé tọ́ òun ọba tí ń jẹ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì jẹ́ o, bẹ́ẹ̀ ni tẹ̀sìn mùsùlùmí náà òun ọba jẹ́ ẹ̀sìn tàbáláyé gan pàápàá òun ò lè tàpá sí i. Gbogbo àwọn tí sì ń fojú burúkú wò òun látàrí táwọn àáfàá ń sọ, ó ti bọ́ síta láti wá clarify àwọn ọ̀rọ̀ táàfàá ń sọ. Ó lóun ò tàpá sí Kùránì o, pé tọ́ òun ò sì tàpá sí Kìrìsìtẹ́nì náà, bẹ́ẹ̀ ni ẹ̀sìn àbáláyé òun ọ̀mọ̀jẹ́ tàpá sí i. Látàrí òdodo ọ̀rọ̀ tóun ń sọ ń ló fi dàbí ẹni wípé àwọn alábòsí kan ni wọ́n fẹ́ borúkọ òun jẹ́, àwọn alábòsí kan ni wọ́n ń twist ọ̀rọ̀ òun, ó láwọn alábòsí kan ni wọ́n fẹ́ dá yánpọnyánrin lẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn o. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé Saheed Òṣùpá níbi eré tó lọ gbẹ̀yìn tó sì jẹ́ kó yé gbogbo àwọn èèyàn wípé sẹ́ẹ̀rẹ́ àwọn oní mísíkì tẹ́ ẹ̀ ń rí wọn, àwọn eléré tẹ́ ẹ̀ ń rí wọn, àwọn ẹlẹ́tàtẹ́mẹ̀ǹtì ni, ó ní gbogbo wọn pátápátá ni wọ́n ní nǹkan tí wọ́n ń ṣe ní kọ̀kọ̀ tẹ́yìn ò sì fura sí. Ó ní òun tó òun ó dóun lójú, òun ṣoògùn tó òun, òun ò sì lè fi bò, ṣùgbọ́n òun ò ṣògùn láti fi bà tọmọ ẹnìkejì jẹ́ o, òun ò ṣògùn láti fi bà tẹnikẹ́ni jẹ́, òun ṣe láti fi dáàbò bo ara òun, dáàbò bo ayé aya òun, dáàbò bo àwọn ọmọ òun, dáàbò bo iṣẹ́ tóun ń ṣe, àti pé kí ọjọ́ ayé òun lè dáa, kí gbogbo tóun gbé lọ́wọ́ kó má dojú dé, kó sì má bà tòun jẹ́ ìní tóun ṣe o. Ó ní ẹ wá mọ́ mi, ẹ mọ́ kẹ ẹ mọ́ sí òun gbọ́ o. Saheed Òṣùpá ń lọgun, ó ní ẹ mọ́ sí òun gbọ́, òun ọmọ tàpá sẹ́sìn àbáláyé, òun ò tàpá sẹ́sìn mùsùlùmí, bẹ́ẹ̀ lòun ò tàpá sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì o. Ó ní gbogbo àwọn tẹ́rí tí wọ́n ń pariwo káàkiri yẹn, wọ́n fẹ́ burúkú òun jẹ́ lásán lásán ni. Tẹ́ ẹ bá lọ wo fọ́nrán eléyìí tóun sọ, tóun ti sọ̀rọ̀ yìí gan pàtó, gbogbo tóun sọ ń bẹ̀ pátápátá lẹ́sìn gbọ́, òun ò ṣetán láti tàpá sẹ́sìn kankan o. Ó ní lóòótọ́ wọ́n ti pè òun rí pé kóun wá ṣe interview, pé àwọn èèyàn ń pè òun pé olóògùn lòun, lẹ́gbẹ̀jì lòun, nǹkan kan. Ó lóun sì jẹ́ kó yé wọn wípé tọ́ òun ò lè wá sí interview láti wá deny tóun ń ṣe, òun fọwọ́ ẹ̀ sọ̀yà, òun sóògùn, ṣùgbọ́n tóun ń ṣe òun fi ń dáàbò bo ara òun ni, òun ò ṣe láti fi bà tọmọnìkejì jẹ́. Èyí làwọn èèyàn sì rí lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí bí Saheed Òṣùpá bó ṣe bọ́ sórí ìkànnì rẹ̀ láti ṣàlàyé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ gangan, àti ráwọn tó ti tì lẹ́yìn, àti sì ráwọn tó ti tún ń tàpá sí pé èwo làbọ̀rọ̀ ṣoògùn, ìwọ tí wọ́n ń pè ní mùsùlùmí òdodo, èwo làbọ̀rọ̀ bọ́ síta láti wá sọ fáwọn èèyàn pé òun ṣoògùn. Ṣùgbọ́n àwọn kan wípé òótọ́ ọ̀rọ̀ báyìí kì í fẹ́ kí olóòótọ́ ọ̀rọ̀ kì í lérò lẹ́yìn nílùú o, torí pé Saheed Òṣùpá bọ́ síta láti wá sòótọ́ ọ̀rọ̀, kò yẹ kọ́pọ̀lọpọ̀ tó máa yọ òkò yọ kóńpó láti dàlú ọmọkùnrin yìí tọ́. Èyí ni Saheed Òṣùpá bọ́ síta wá sọ lẹ́yìn ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ lórí ayélujára o. Lórí ọ̀rọ̀ Yomi Fábíyì, Yomi Fábíyì ó ti tu tókè báyìí tó sì fojú gbà o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Yomi Fábíyì ló dúró gbágbágbá lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà ní gbogbo ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n? Ìní wọ́n fi máa ń sọ wípé ẹni tó wà lẹ́wọ̀n èèmọ̀ ẹni tó wà ń ta tí ń ṣe tòun. Ká sì mọ́ parọ́, Yomi Fábíyì gbìyànjú lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Inú bí Yomi Fábíyì lọ́wọ́lọ́wọ́ báyìí tó sì bọ́ síta, ó sì fọ́nrán náà, ó jẹ́ kó yé gbogbo ọmọ mùtúmùwà ìpè lẹ́ẹ̀fì rẹ̀ lómi tó jẹ́ pé tó bá bọ́nú ogun kan yóò sì tó bọ́ sínú omi, torí pé tọ́lọ́run bá kì ọ́ sínú ogun kan, tó bá rí pọ̀ lẹ́ńlẹ́sìn yóò tó bọ́ kìrètì omi. Ó ní kì í ṣerú Bàbá Ìjẹ̀ṣà ló yẹ kó kọ orin kó sì má kọ orúkọ òun mọ́, kó má sọ ipa ribiribi tóun kó nípa ìgbésí ayé rẹ̀ títí tó fi jáde lẹ́wọ̀n. Inú Yomi Fábíyì ò dùn. Yomi Fábíyì ní òun máa dúró ọ̀rọ̀ tóun gbọ́, òun máa dúró iye ọ̀rọ̀ táwọn èèyàn sọ, òun mọ èébú tóun gbọ́, bẹ́ẹ̀ ni òun mọ oríṣiríṣi Ẹ̀gbin tó bọ́ sí òun la lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ó ní tí Bàbá Ìjẹ̀ṣà ṣe dùn òun gidigidi. Lẹ́yìn ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà jáde tán, Bàbá Ìjẹ̀ṣà ò mọ ẹni tí ń ṣe tòun mọ́ nígbà tó wà lẹ́wọ̀n. Ah! Ìtí Yomi Fábíyì fi sọ̀rọ̀ yìí, ó lé ní wákàtí 2. Yomi Fábíyì jẹ́ kó dí gbogbo ọmọ, ó jẹ́ kó yé gbogbo ọmọ mùtúmùwà pé àìmọye ẹ̀gbin tó bọ́ sóhun la nígbà tóun lọ sí US Embassy gan nítorí ayé Bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀gbin ta òun gidigidi. Ó ní kìí ṣẹ̀ka, kìí ṣẹ̀ méjì, kódà kìí ṣẹ̀ mẹ́ta mọ́ tó máa ń pè àwọn tí wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọdé. Òun mọ̀ wípé òun wà lára àwọn number one, òun wà tóun ò bá jẹ́ number one, òun máa jẹ́ number two fáwọn tí máa ń jà fún ẹ̀tọ́ ọmọdé. Ṣùgbọ́n tóun rí i pé wọ́n parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà ni tóun sì ń gbìyànjú àti jà fún. Bàbá Ìjẹ̀ṣà ò mọ̀ òun mọ́, Bàbá Ìjẹ̀ṣà ò dán òun mọ́, Bàbá Ìjẹ̀ṣà ò tiẹ̀ rí tòun rò rárá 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 nígbà tó jáde kúrò lẹ́wọ̀n. Ó ní ṣé Bàbá Ìjẹ̀ṣà ló yẹ kó wá sí orin jáde, kó lọ́ máa kí orin kí àwọn kan, kó máa dúpẹ́ lọ́wọ́ àwọn kan, kó tiẹ̀ má mẹ́nu bà ọ̀rọ̀ òun rárá rárá? Èyí làwọn èèyàn rí lórí ayélujára. Lóòótọ́, àwọn kan tí ń kan Yomi Fábíyì lépè pé kó wá tán bí gbogbo gbìyànjú rẹ̀ lórí Bàbá Ìjẹ̀ṣà níṣẹ́ lọ́jà sí pàbó, níjẹ́ lọ́jà sásán. Lóòótọ́, ká sì má parọ́, téèyàn ọba ní n tí Yomi Fábíyì ṣe kò í ṣe gbogbo wa la mọ̀ pé orí ayélujára kún fọ́fọ́ fún ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà látọwọ́ Yomi Fábíyì. Tọ́ èyí la rí tó ń fly lórí ayélujára báyìí. Lóòótọ́, àwọn kan ń dá Yomi Fábíyì lẹ́bi báyìí, táwọn kan sì ń dá Yomi Fábíyì láre. Àmọ́ ìtẹ́yìn fẹ́ sọ sí kí lẹ́yìn rí sọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, bí Yomi Fábíyì ṣe tu tókè tó fẹ́ tó fojú gbáyè lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà pé kò rí tóun rò mọ́ o, ẹni òun tóun ṣe wàhálà lórí ọ̀rọ̀ ayé rẹ̀ kó tó di pọ́ jáde, kò rí tóun rò mọ́. Ẹ já mọ èròǹgbà tí lábẹ́ comment section. Lọ́tún ló sì báyìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kí ọmọ Bíọ́lá Adébáyọ̀ ẹ̀rí òun lẹ̀ ń wò lójú móhùnmáwòrán, táwọn yẹn sì ń kí lọ́tún tí wọ́n ń kí lọ́sì, bí ọmọ Bíọ́lá Adébáyọ̀ tó ń ṣe lé ọjọ́ kan sí lókè pẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdùnnú àtayọ̀ ló ṣubú lu ọmọkùnrin yìí nílé wọn. Ìdùnnú àtayọ̀ ló ṣubú lu ìdílé yìí. Bákan náà, ìdùnnú àtayọ̀ ló ṣubú lu ìyá ẹ̀ gangan, eléyìí tí gbogbo ayé mọ̀ káàkiri, ìyẹn Bíọ́lá Adébáyọ̀, eléyìí tó ní ìkànnì Talk to Be. Gbogbo ayé ló ń celebrate lọ́wọ́ báyìí pé congratulation lọ́tún, congratulation ló sì pé tọ̀ ẹ̀mí ọmọ rẹ̀ yìí yóò gùn gbọ̀nànà, ó jẹun rẹ̀ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ọmọ yìí ni ó bú èpè sí ọ lójú, ó ní gbé sí. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà làwọn èèyàn ti ń ṣe fún Bíọ́lá Adébáyọ̀ lórí látàrí ọmọ rẹ̀ tó tún lé ọdún kan sí lókè pẹ̀ lọ́jọ́ tòní, tó pọ̀lọpọ̀ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sì ń ṣàdúrà fún. Tọ́ àwọn afẹ́lẹ́ ìṣe àtẹ̀kùn fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó ń worú ayọ̀ báyìí pé tọ́ ọjọ́ kan ọjọ́ kan ọmọ tèmi náà bímọ báyìí, àbọ̀jọ́ kan ọjọ́ kan ọmọ tèmi náà lọ́lé ọkọ, àbọ̀jọ́ kan ọjọ́ kan ọmọ tèmi náà gbéyàwó láṣẹ Èdùmàrè. Ọlọ́dẹ nìkọ̀ọ̀kan wa lóhùn gbogbo àtàsí ń worú ayọ̀ báyìí pé kó dé báwa náà lọ́jọ́ kan, Ọlọ́run fi lé wa lọ́wọ́. Ǹjẹ́ ti gbọ́ Bíọ́lá Adébáyọ̀, ọmọ rẹ̀ tó ń lé ọdún kan sí lókè pẹ̀ lọ́jọ́ tòní, táwọn ẹ̀dẹ́ ń bá ayọ̀ lọ́tún lọ́sì òní ní ká mú wá sí ti ìgbé ẹ̀yin olólùfẹ́ tiwa náà. Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lódò, ojú tẹ̀ fi ń wò wá ọ̀nà fọ́ bẹ́ẹ̀ létí tẹ̀ tí ń fi ń gbọ́ wa òní di ẹ̀ẹ́nì rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ aláṣẹ Èdùmàrè. Ẹ kú ìkàlẹ̀ o.